Tó máa jẹ́wọ́ ò ní yé béèrè fún. Mo sọ fún mi pé tí n bá ṣe show mi, wọn ò ní mental problem, wọ́n ní capacity. Tó bá jẹ́ wípé wọ́n lack capacity, a máa ṣe mental capacity kíní, a máa assess capacity wọn. Tó túmọ̀ wípé tí bá ní pé ọkùnrin nìkan kọ́ ló yẹ kó ní commitment, tọkùnrin bá wu ọkùnrin kó ṣe, kó bá wù ú kó gbàgbé ìgbésí ayé ẹ̀, kó gbáyé obìnrin dání. Àlàlálá èmi ti sọ ti tèmi ní àdè kí pohùn mọ́ agogo lẹ́nu. Bọ̀ mo fẹ́ play obìnrin kan tó láyàláyà. Mi ò rí comment, mi ò rí nǹkan kan o. Tó láyàláyà tó wá bá mi nínú inbox mi. Ó láyà, èmi ti gbé ṣépè burúkú. Bọ̀ àyíbá mọ̀, ẹ̀yin mi tẹ́ bá sì ní máa open line sílẹ̀, bóyá ohun tí mo sọ yẹn bóyá ó jẹnu mi lọ. Gbogbo yín ẹ̀ ń sọ pé nǹkan tọ́lọ́hun sọ, nǹkan tọ́lọ́hun sọ, nǹkan tọ́lọ́hun sọ. Tó bá jẹ́ pé àṣẹ yẹn, ẹ̀yin aláwọ̀ dúdú, ẹ̀yin Áfíríkà làṣẹ yẹn wà fún, kí ló dé táwọn obìnrin ṣe, àwọn ọkùnrin ṣe ń ṣalẹ̀ jẹ? Ọlọ́run tó ní káwọn ọkùnrin máa tọ́jú obìnrin, kí ló dé tóbìnrin ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe ń rí ìpọ́njú, táyé wọn ṣe ń bàjẹ́, tó yẹ pé obìnrin ló ń níláárí jù wọn lọ? Kí ló dé? Ọlọ́run ò ní àrùn ọmọ oníṣẹ́ fàyà tí náà pé òfin yẹn tó bá jẹ́ kì í ṣe òfin àwọn aláyọ̀ funfun, àwọn oní Jerusalem, tó bá jẹ́ pé kò ń ṣe òfin ìgbà tí wọ́n ń ká èso ní ọgbà Édẹ́nì, tí kì í ṣe òfin ìgbà ayé kẹ́tẹ́kẹ́tẹ́, tó jẹ́ òfin ìgbà yìí ni, kí ló dé tí petrol di ẹyọ 1 litre 1,000 ní Naija? Kí ló dé tí àwọn ọmọ ọkùnrin tó yẹ kó gbọ́ bùkátà lé, kí ló dé tí wọ́n ṣe ń talẹ̀ jẹ? Ẹ̀yin olórí burúkú játijàti, mo sọ fún yín, mi ò gbádùn, mo máa ń respect ni. Wo ọ̀rọ̀ gbó lẹ́nu mi. Mo tútù sọ wípé ọkùnrin táyé ẹ bá ti bàjẹ́, kó concentrate lórí bùkátà ilé àtọmọ àtobìnrin, kó má gbajúmọ̀ ayé ẹ̀, káyé ẹ̀ polúkúmuṣu. Àsìkò tó ń sọ òfin yẹn, àwọn ará Jerusalem lòfin yẹn bá wí. Àbígbà tó bú Jésù ní bùjẹ ẹran, ẹ rí ará Áfíríkà ń bẹ, ẹ rí ọmọ Ìròbó ń bẹ, ẹ rí Nàìjíríà ń bẹ. Ńgbà tó bí Jésù sí ibùjẹ ẹran ní Bethlehem, ẹ rí Nàìjíríà ń bẹ. Ṣé English ganan fi kọ Bible? Kì í ṣe pé wọ́n interpret. Orí yìí ti burú. Àwọn òfin tó ń pa ọkùnrin yẹn, àwọn ará Jerusalem ni, àwọn ará Bethlehem, àwọn ará Mọ́kà Mọ̀dínà, níbi tí wọ́n ti ń ta èso ẹyọ kan ní 1 dirham, ibi tó yẹ pé wọ́n ti ń já èso lórí igi. Kò ń ṣe Áfíríkà tó jẹ́ wípé ọkùnrin ṣiṣẹ́ 1 5 days gan, hardly ló máa rí ₦200 tó máa keep. Ẹ ti ya wèrè. Ẹ jẹ́ n play voice obìnrin yẹn. Ẹ rò pé máa kọ́rọ̀ mi jẹ ni. Ọkùnrin táyé ẹ bá ti bàjẹ́ sẹ́, kó concentrate lórí ọmọ àtilé, kó má gbajúmọ̀ ayé ẹ̀. Ẹ wá wo nǹkan tóbìnrin yẹn sọ o. Kẹ wá gbé mo fún ní èpè gidi, èpè gidi ni.
Gbogbo ọ̀rọ̀ Ọlọ́run padà.
Ẹ máa gbọ́, èmi jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run padà.
Tẹná irọ́ ló ń pa ẹ fẹ́ lè sọ.
Olórí burúkú yín, ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run lẹ fi ń ba ayé ọkùnrin jẹ́, olòṣì játijàti.
Hello, Sister Yinka, báwo ni o? Ó mà wá ga o.
Ẹ máa gbọ́ o.
Ohun tẹ́ ń kọ́ àwọn èèyàn yìí, ó mà wá burú jù kàí.
Torí mò ń là wọ́n lójú.
Irú ìgbésí ayé wo nìyẹn? Gbogbo ọkùnrin tó bá ti ń gbọ́ sí yín báyìí lẹ́nu, ayé wọn ti bàjẹ́ tán tí wọn ò mọ̀.
Ayé tiẹ̀ gan ló bàjẹ́ tó bá mọ̀.
Ẹ̀ ń bá ayé ọkùnrin jẹ́ rèé.
Ayé ẹ ló bàjẹ́, olórí burúkú, agbẹrù lọ́wọ́ ọkùnrin amọ́kùnrin sìn.
Ẹ rò pé ẹ̀ ń kọ́ wọn, ẹ̀ ń já wọn àbí kínní?
Ayé ìwọ gan ló bàjẹ́.
Kí ló tẹ̀ ń ṣe máa ń yí gbogbo nǹkan tọ́lọ́run bá ti sọ?
Kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní kẹsọkùnrin dolórí burúkú.
Tẹ́yìn ń yí padà.
Ọlọ́run ní kọkùnrin má ní ṣẹ́ẹ̀tì méjì lọ́rùn tó ló ń gbọ́ bùkátà yín. Ọlọ́run ní pé kí ọkùnrin má lè ra bàtà méjì láàrin ọdún kan. Ọlọ́run ní pé kọkùnrin kó ṣe orí burúkú torí pé ó ń gbọ́ bùkátà yín. Ọlọ́run ní pé kọkùnrin má rántí ilé, kó má rántí ẹbí nítorí pé ayé ẹ̀ ò ní dáa. Àti gbogbo obìnrin tó bá wà nínú ṣù tó bá ń rò bẹ́ẹ̀.
Tẹ́yìn ń fowó yí gbogbo ọ̀rọ̀, kí ló tẹ̀ ń ṣe máa ń yí gbogbo nǹkan tọ́lọ́run bá ti sọ?
Wọ́n gbọ́ o. Ọlọ́run ló sọ.
Tẹ́yìn ń yí padà. Ẹ̀ ń sọ pé ẹ̀yin lọ́lọ́run nífẹ̀ẹ́. Tẹ́yìn yí gbogbo ọ̀rọ̀ Ọlọ́run padà. Tẹ́yìn náà irọ́ ló ń pa. Ẹ fẹ́ lè sọ pé irọ́ ni Báíbù, kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe rí.
Ara ló ń ta yín.
Tẹ́yìn yí gbogbo ẹ̀ padà. Ẹ̀ ń fẹ́ lè sọ ẹ̀yin lẹ gbọ́n jù.
Olórí burúkú yìí ó fẹ́ ṣe, ó ní kí n fòun sínú group o. Ara ìwà tó lè jáde nínú ọkọ rèé. Nǹkan tí ò ṣe lè rí ilé ọkọ gbé. Eléyìí tèmi bá fi sínú group, ó ń bọ̀ wá gbé bùkátà àti ìgbésí ayé ẹ̀, ó ń bọ̀ wá gbé sórí ọkùnrin ni. Àwọn oníbùkátà lélẹ́yìí tó máa gbé gbogbo ìgbésí ayé wọn lórí ọkùnrin, ó ń bọ̀ wá gbé lérí ọkùnrin. Ẹ máa gbọ́ o.
Ẹ̀yin sọ pé tóbìnrin bá lówó kó fowó fẹ́, ìgbà tẹ́yìn ń fowó fọkùnrin, tẹ́yìn tó ń doyin lọ́fẹ̀ẹ́, tẹ́yìn fún wọn ní gbogbo ẹ̀ ń sàárà lọ́fẹ̀ẹ́.
Ẹ wá sọ pé kóbìnrin náà máa dó, wọ́n máa jẹ́ kóbìnrin máa jẹ́ kó fowó ẹ̀ fọkùnrin, kó fowó, kó gbówó lẹ̀, kó gbówó lẹ̀. Ṣé ohun tọ́lọ́run sọ nìyẹn? Ẹ náà ló ń jèrè ọmọ jù. Ta ni kó jèrè ńgbà tó fẹ̀mí wọn lélẹ̀?
Ṣé ń gbọ́?
Ta ni kó jèrè ẹ̀? Ṣé Jésù tó fẹ̀mí ẹ̀ lélẹ̀ kò jèrè aráyé?
Ṣé ń gbọ́? So ṣé ń gbọ́?
Ta ni kó jèrè ẹ̀?
Ṣé ẹ rí wèrè?
Ṣé
Ṣé ẹ rí wèrè? Ṣé ẹ rí wèrè? Ó ní ta ni kó jèrè ẹ̀? So ìwọ náà mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń jèrè ọmọ. So kọkùnrin wá forí fa kó kú fún àwọn ọmọ tẹ́yin máa padà jèrè, ò ní ṣoríire.
èjì tọkùnrin máa ṣe kó ṣiṣẹ́ kó rówó, obìnrin náà ti òun náà ti ń ṣiṣẹ́ kó rówó, wọn ní àní kóbìnrin náà máa support. Gbogbo bẹ́ẹ̀ sọ́ọ̀sì obìnrin ẹ ti fẹ́ sọ, ẹ kú sọ pé báyà bíbí India ló máa jẹ́. Ṣé ọkùnrin ni kó máa tún fọkùnrin báyìí lẹ́yìn tó bá tún gbóyún? Tó bá gbóyún, sọkùnrin lè gbóyún ìṣẹ́jú kan, tó bá máa bímọ bíi pé kó kú ni.
Ṣé ń gbọ́?
Ọlọ́run tún bá wá yọ ẹ wá sọ pé nìkan ọkùnrin máa wà responsible. Indirectly, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé kó máa wà responsible. Gbogbo ọkùnrin tó bá ti listen to you, ayé ẹ̀ ti bàjẹ́ tán nìyẹn.
Ṣé ń gbọ́? Ayé tiẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni ò, torí jẹ́jẹ́ mi mo jókòó.
Ẹ̀yin lẹ báyé wọn jẹ́ tán. Ẹ̀ ń sọ pé gbogbo ọkùnrin tó bá ti di àwọn Cubana, gbogbo àwọn yẹn pé mélòó rẹ̀ la ní Nàìjíríà, pé olórí burúkú ni wọn.
Ó ní kí n fi ẹ́ sínú group ó lélẹ́yìí. Ó ní ẹ máa gbọ́, máa play voice note ẹ̀ fún yín sí.
Ọmọ yín náà wà láwọn olórí burúkú nìyẹn nà. Ọmọ yín ọkùnrin náà wà ń bẹ̀ nìyẹn. Àwọn obìnrin tẹ́ ẹ̀ ń sọ, obìnrin ọmọbìnrin lẹ ní lọ́wọ́ yẹn. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ pé kó máa ṣe fóbìnrin yìí, ẹ gbàdúrà kọkùnrin náà máa ṣe bẹ́ẹ̀ fún irú ẹ̀ náà ló máa ṣe fún ọmọ yín náà obìnrin. Mo dúpẹ́ pé méjì lẹ ní lọ́wọ́. Ọmọ gbogbo yìí tẹ́ ẹ̀ ń sọ pé ọkùnrin obìnrin ṣe máa sọ báyìí, ó ṣe máa ṣe gbá ẹ, gbogbo ẹ̀ náà ọkọ ọmọ yín náà máa ìgbà tẹ́yìn lọ́kọ tẹ́ ẹ̀ rẹ́ni fún yín lówó tẹ́ ẹ̀ tọkọ
Tí ọmọ mi bá ní ọkùnrin, tí ọmọ mi obìnrin bá ní ọkùnrin lára, á rí bẹ́ẹ̀ fún. Bẹ́ẹ̀ ni, tí ọmọ mi obìnrin bá ní ọkùnrin lára, torí mi ò ní bàbá ẹ̀ lára, gbogbo ẹnu ni mo fi sọ. Mi ò ní ọkùnrin kankan lára láyé mi, ipe àforí àfọrùn. Ẹ gbogbo bí táyọ̀dá bá wà kó máa gbọ́, mi ò ní ọkùnrin kan lára fún pé bùkátà. So tí ọmọ mi obìnrin kankan bá ní ọkùnrin lára, á jèrè ẹ̀. Orí ẹ ti dàrú. Obìnrin mẹ́ta lèmi, olórí burúkú, ẹ lọ wá ṣẹ́ṣe, ẹ lọ wá ṣẹ́kúṣe ọwọ́ yín. Àsìkò tọ́nà ní pé kó máa gbọ́ gbogbo bùkátà, àsìkò ọgbà Édẹ́nì ni. Àsìkò yẹn wọ́n ń já èso nínú gádì, kò síbi tó ti ń já èso gádì ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àsìkò ọgbà Édẹ́nì, ẹ lọ wá ṣẹ́ṣe. Àsìkò yẹn ọ Jésù mú kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́nu ọ̀nà. Béèyàn kan bá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ ẹran ilé yánsìn, wọ́n máa ti lù ú pakọ́ tó mọ̀ pé ó dúró lásán, ti ya wèrè.
tọkọ ò bọ́ yín, ẹ pẹ́yìn lẹ́ ń bọ́lé lẹ́ ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ wá fẹ́ ẹ àwọn obìnrin tọ́lọ́run bá ti wá ṣe ìyanu tọ́lọ́run ṣe fún wọn. Àmì èmi I'm a business woman. I have my own work, I have my business. I'm living in my house, in my own house.
Ṣẹ́rí, so please consider me in the ìwọ group tèmi.
I'm a single mother. I did a lot to men too.
Ọlọ́run má jẹ́.
Mo ṣe fọ́kùn àbọ̀mọ̀ mi, not even to men, my own, the shadow of my children. Ẹ sọ pé ẹni obìnrin tó bá mọ̀ pé òun lòún dá tọmọ kò lè bí ju méjì lẹ máa bímọ rẹpẹtẹ. Mo mẹ́ta ni mo bí, èmi dẹ̀ ń tọ́ wọn by the grace of God. Èmi ni mò ń tọ́ wọn. They are in boarding school, best school, best school, one of the best school ni wọ́n wà ní Nàìjíríà. Èmi àwọn missionary school, you know how they are. Òun ni wọ́n wà. Ọlọ́run dẹ̀ ń bá mi gbọ́, mi mọ̀ aláì.
O ò lè máa lá ẹ, wọ́n máa kọ́ sí ẹ lọ́wọ́ náà ni.
Mi mọ̀ aláì, bàbá ò fún mi ₦1 rí tí mo fi gbé ń bẹ̀.
Ìyẹn olórí burúkú játijàti.
So ṣé ìgbésí ayé tó dáa nìyẹn? Kó kàn mú ọtún kó tó kó tó sì kí ló mẹ́yìn kúrò lọ́dọ̀ ọkọ tẹ̀yìn? Ló tẹ̀ jókòó síbẹ̀?
Èmi máa work out ní létà ní kiri.
Kí ló ń lé yín kiri?
Mo ní relationship tó dúró bàjẹ́.
Kí ló ń lé yín kiri? Ìgbà tẹ́ ẹ dá ẹ fowó fẹ́ wọn, ẹ fi gbogbo ẹ̀ fún wọn, ẹ ṣe wá tún kúrò ńbẹ̀.
Mo ní èmi fúnra mi ni mo walk away.
Ẹ ń sọ gbogbo ẹ ṣe wá kúrò ńbẹ̀.
Wọ́n sì ń bẹ̀ mí dọ̀la, yí ẹ ti bàjẹ́.
Kí ló mẹ́yìn kúrò? Ẹ máa bí wọn, ọmọ kan bàbá kan lè bímọ fún mi, bímọ fún bàbá mi, bímọ méjì fún bàbá méjì, bímọ mẹ́ta fún bàbá méjì, bàbá kan ni.
Wọ́n sì ń bẹ̀ mí dọ̀la.
Ẹ̀yin sọ pé àwọn tó bá ń bímọ, ẹ̀yin bímọ kan, ẹ ṣe gbá ẹ ọmọ méjì, ibì kan lẹ́bi síṣẹ́ bí ju méjì lọ ni.
Nígbà tí nǹkan tágbára mi lè ká nìyẹn.
Ẹ̀yin ò ṣe bí mẹ́rin tẹ̀ ẹ ṣe bí síbì kan.
Mi ò lè bí mẹ́rin ibi tágbára nígbà mo mi ò lè bí mẹ́rin ibi tágbára mi ká nìyẹn.
Kárí bóyá ẹbí síbì kan, ẹ kàn máa sọ̀rọ̀, ẹ máa jam tọ̀, ẹ máa sọ̀rọ̀ bàlàbàlàbàlà bòlòbò, máa sọ̀rọ̀ rádaràda.
Ara ló ń ta ẹ́, mi ò fi ẹ́ sínú group.
Ibi tẹ́ ẹ rí mọ ni, kí lẹ rí, kí lẹ mọ̀?
Mi ò fi ẹ́ sínú group, ara ló ń ta ẹ́.
Ẹ ti wò pé ẹ̀yin lẹ mọ̀ kọ̀ọ̀kan tán, kí lẹ mọ̀ nílé ayé? Máa sọ̀rọ̀ jargons rádaràda, nonsense.
Ara ló ń ta ẹ́, mi ò fi ẹ́ sínú group ni. Ara ló ń ta ẹ́. Ara ló ń ta ẹ́, mi ì fi ẹ́ sínú group. Ara ló ń ta ẹ́, ara dẹ̀ máa tẹ́ ẹ pa ni. Ara ló ń ta ẹ́, mi ì fi ẹ́ sínú group. Mi ò fẹ́ ní group mi, alágbèédá obìnrin ni ẹ́. Mi ì fi ẹ́ sínú group mi. Ẹ wá wèsì tí mo fún. Lórí burúkú játijàti. Ẹ ti ya wèrè. Ẹ ti ṣe orí burúkú. Ẹ fẹ́ kó ọkùnrin kó kú lábẹ́ yín. Ẹ ti ya wèrè. Wọ́n bá yí ọkùnrin. Ẹ ti ṣe orí burúkú.
Ẹ ní ṣoríire, ẹ ní ṣoríire pé ẹ tiẹ̀ wá sínú kinní mi, ẹ wá sọ fún mi, ẹ ti ṣorí burúkú. Wọ́n bá yé ọkùnrin jẹ́, sọ ọkùnrin ló wáyé ìyà mélòó ni ẹ̀yin kí lẹ palẹ̀ mọ́ fún ọmọ yín lọ́jọ́ iwájú? Ẹ̀yin obìnrin rádaràda rédèrèdè, ẹ máa láyà o, ẹ ti ṣorí burúkú. Nǹkan tí mo fún nìyẹn, mo fún. Ẹ̀yin náà, òun náà lẹ ṣe jókòó tẹ ṣe ń wọkọ̀ at 42. Ẹ̀yin wèrè olórí burúkú játijàti má ṣàǹfààní obìnrin. Òun náà lẹ ṣe máa dilé mọ́ṣú. Òun náà ṣe bóun lẹ kọ síbí kí n fi yín sínú group. Ẹ̀yin oníràndọ̀ràndọ̀ ṣe fẹ́ wọnú group mi kẹ́ lè gbé bùkátà lórí obìnrin. Ẹ ti ṣe orí burúkú. Ẹ lọ play voice mi ní on the mountain on the hill. Ẹ ya wèrè. Ẹ̀yin rádaràda òṣì, ẹ̀yin obìnrin àjàràbùkà, ẹ̀yin obìnrin bílé bá dá, ẹ̀yin obìnrin alágbèédá. Mo tún tún sọ, mo tún máa tún sọ ní National Stadium, àsìkò tí Ọlọ́run pa àṣẹ yẹn, Bethlehem náà bí Jésù sí. Jerusalem kò sí ọmọ Nàìjà kankan bẹ̀, kò sí ọmọ Haúsá bẹ̀, kò sí ọmọ Ìgbò bẹ̀. Àsìkò yẹn wọ́n ń já èso nínú ọgbà Édẹ́nì ni. Àsìkò yìí, àsìkò lítà kan 1,000, ara ni àwọn èèyàn. Àsìkò yìí àwọn tó lè ra mọ́tò ò lè ra mọ́tò mọ́. Ìwọ obìnrin tó bá ń gbọ́ mi tó ṣorí burúkú yìí, àsìkò yẹn, àsìkò yẹn neighbor tó bá lọ wàá fi ọmọ ẹ sílẹ̀, neighbor abẹ́ ẹ bọ, bó o bá bọ́ ọmọ ẹ ń ṣe ebi apá tó máa fi dé ní kẹ́ ẹ kó sì dànù. Bó bá lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ nìkan kan nísìn, àsìkò yẹn gan àwọn ìyàwó wọn ò kí ń ṣiṣẹ́. Bó o bá ṣiṣẹ́ sí ìyá máa jẹ́. Tó mo sọ, mo tútù sọ, mi ò ní kọkùnrin má wà responsible, ṣùgbọ́n ẹ má fi bùkátà pa wọ́n. Èmi ọkọ obìnrin kan ò ní fi bùkátà pa ọmọ mi ọkùnrin, nítorí pé èmi ò fi bùkátà pa bàbá wọn. Ọmọ mi obìnrin ò dẹ̀ ní fi bùkátà pa obìnrin kankan, ọkùnrin kankan, torí ó ń gbọ́ bí mo ṣe ń sọ yìí wípé àwọn máa ń fi ọwọ́ lu ọwọ́ kí ọwọ́ lè fi mọ́ ni. Wọ́n máa ń ran ọkọ ẹni lọ́wọ́ ni. Nígbà tó bá dá, tó bá wà, tó bá surplus, ó lè ṣe fún ẹ. Bẹ́ẹ̀ tí ò bá ti sí, ẹjọ́ máa ranra yín lọ́wọ́ ni. Ọmọ mi tó bá ṣe bọ́ bá lè jáde lé ọkọ sédè sáfẹ́ wọn lè pa ni. Bọ́ bá fara ní nítorí wípé ó rò pé kọkùnrin ṣe gbogbo ẹ̀, wọ́n fara ní lórí ètè ni. Kẹ́ kó sì dànù. Ẹ rò pé mi ò mọ nǹkan tí mò ń sọ ni. Olórí burúkú eléyìí ó fẹ́ wọ gúrùpù kó lè gbé gbogbo bùkátà, gbogbo àǹfààní ilé ayé ẹ̀ kó gbé lọ́kùnrin bẹ́ẹ̀. Mo sì má mi tí ẹ mọ̀ pé ó dárúkọ ọmọ mi, mo sì máa fún ẹ lésì, máa bẹ́ẹ̀ wá àwọn èpè tó ti inú èpè wá, máa bẹ́ẹ̀ fi lé àwọn ọmọ ẹ. Mi gbọ́ dáadáa, máa bẹ́ẹ̀ wá wá, máa ṣí ẹ lẹ̀, máa bẹ́ẹ̀ wá àwọn èpè yẹn láti inú èpè wá, máa bẹ́ẹ̀ fi lé, máa wá bẹ́ẹ̀ fi àyájọ́ burúkú lé lórí nílé ayé ẹ. Ò ní wá bá mi nínú inbox mọ́ láyéláyé ẹ ni mo sọ fún ẹ. Bóyá wèrè máa tọ̀ nǹkan lá, máa bẹ́ẹ̀ yá, máa ṣépè gidi fáwọn ọmọ ẹ. Ipò tiẹ̀ dárúkọ ọmọ mi, mi ní ṣe níta táwọn èèyàn máa rí. Màá bẹ́ẹ̀ tọ̀ nǹkan lálábẹ́ ẹnu lé, màá fún àwọn ọmọ ẹ ní èpè tó tinú èpè wá. Gbogbo bí tó bá lọ, wọ́n máa sọ fún ẹ pé wọ́n ti fáwọn ọmọ ẹ lépè. Orí ẹ ti burú. Ẹ̀yin olórí burúkú alágbèédá obìnrin, ẹ̀yin alágbèédá obìnrin, ẹ̀yin abaniláyéjẹ́, abaniláyọ̀jẹ́, ẹ̀yin onítanpépé, ẹ̀yin olórí burúkú játijàti. Ẹ máa ibọ́ bá ti tó bá ti di ọ̀rọ̀ oníbùkátà lẹ máa rántí èso Ọlọ́run. Ìgbà yẹn lẹ máa rántí lọ, lẹ máa rántí nǹkan tọ́lọ́run sọ. Tó bá ti dọ̀rọ̀ oníbùkátà, tó bá dọ̀rọ̀ pé kẹ́ ẹ ṣe rere, ẹ ní rántí nǹkan tọ́lọ́run sọ. Tó bá di ọ̀rọ̀ kẹ́ ẹ ṣe rere, kẹ́ ẹ ṣe dáadáa, ẹ ní rántí nǹkan tọ́lọ́run sọ. Tó bá ti di ọ̀rọ̀ oníbùkátà, ìgbà yẹn lẹ máa rántí Ọlọ́run sọ wípé kí ọkùnrin èyí fi dẹ̀ ẹ ti ya wèrè sẹ́. Mo sọ fún yín pé ní táìmù yẹn, táìmù Jerusalem ni, kò sí Nàìjíríà ń bẹ́ẹ̀, kò sí Nàìjà ń bẹ́ẹ̀. Táìmù yẹn, Ọlọ́run ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì ni. Tó bá jẹ́ pé consider yín ní Nàìjíríà, àwọn ọkùnrin tẹ́ ní kó máa tọ́jú yóò ní máa wọn ò ní máa wá lò nínú ìpọ́njú. Ọkùnrin mi à ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, á dì ló fi rí 200 lọ́sẹ̀. Ẹ jókòó orí burúkú kalẹ̀, ẹ lọ́lọ́run sọ pé kó máa tọ́jú yẹn, ti ya wèrè. Bí ìbára ọkùnrin kan ló bú obìnrin kan báyìí, ẹ máa gbọ́ ní tẹ́ ẹ máa gbà nìyí. Tẹ́ bá ti jókòó níjókòó pé kó Ọlọ́run kó ọkọ máa ṣe fún yín, àwọn nǹkan tẹ́ ẹ máa gbà rèé, máa play ẹ̀ fún yín sìn. Àwọn ọ̀rọ̀ tó máa sọ sí yín leléyìí.
Tí mo ní mi gan ní time ẹ̀ ní tí n bá ní time ẹ̀, ìgbálẹ̀ báyìí ni máa fi gbá ẹ jáde kúrò nílé. Ìgbálẹ̀ ni máa fi gbá ẹ jáde kúrò nílé. Eré ló máa pè wá rí. Kí ló ní lára tó ń ta mí lára?
Ṣé fífàyìn tó fàyìn ni mo fẹ́ ló ń ta mí lára àbí kí ni?
Àwọn nǹkan tẹ bó ṣe máa treat yín leléyìí nígbà tẹ́ ẹ bá jámọ́ nǹkan kan nínú ilé.
Àbí tìdí tó ní, àbí tọyàn tó ní tó dàbí slippers, àbí èwo ń bẹ̀ tí gbogbo ẹ̀ ń rùn, tó bá sílẹ̀ gbogbo ẹ̀ á máa rùn, títí kan pátá tẹ máa wọ gbogbo ẹ̀ á máa rùn, àbí kí ló ń ta mí lára?
Ìyàwó ilé ẹ̀ nìyẹn o. Ìyàwó ilé ẹ̀ nìyẹn o.
Ọ̀dẹ̀.
Mo máa gbé ọmọ ẹ̀ ṣépè, màá gbé ọmọ ẹ̀ ṣépè gidi, màá fi nǹkan sẹ́nu, màá bá wá èpè tó máa forí ọmọ ẹ̀ bá ó dárúkọ ọmọ mi àbó ya wèrè.
Alátìbọ̀ ẹ̀ ògúlùtù ẹ ti bọ́ sínú omi. Idiot. Robo mọ̀ọ́rọ́ sọnù. O anybody tó bá máa gbọ́ kó jẹ́ ó gbọ́. Same thing tó sọ lèmi náà máa sọ padà sí ẹ. The fact still remain, you will leave my house when time comes.
Ó ti tán,
I swear with my father's grave.
ó tán.
Mi ní sọ ju yẹn lọ.
Ẹni tí ò bá ti níṣẹ́, tí ò bá ti lè dá dúró, nǹkan tó máa sọ fún náà nìyẹn.
It may be this week sef, if care is not taken. Ó rí mọ mi o, but tó bá mọ̀ mí njọ́ kan, tó bá mọ orí èèyàn tí mo jẹ́ njọ́ kan, wàá rí. Because ó ń ṣe ẹni tó yẹ kó máa gbé pẹ̀lú èèyàn, ẹranko òun ni ẹ́. Ara tó dẹ̀ ń ta ẹ̀yẹn wàá sọ bóyá ti mọ́tò tó rà àbí ti ilé tó kọ́ ni o, àbí ti owó tó ń fún mi lówó oúnjẹ tó fún mi mọ́, àbí ti ìdí wèrè tó ń rùn ló fẹ́ sọ pé bóyá ètò ẹ̀ lára ṣe ń ta mí ni o, mi ò mọ̀, wàá sọ. Ọ̀dẹ̀. Kò tẹ́ ń ṣe irú ẹ̀, òun ṣe irú ẹ̀ gan ló yẹ kí n sún mọ́. Kan tó bá máa ti jẹ́ tó ti jẹ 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 tó ti fi ṣàbàṣà, tó ti jẹ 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 ní Kòròdú, tó ti fi ṣàbàṣà. Tí mo máa ń pọ́nlé gẹ́gẹ́gẹ́, pọ́nlé orí burúkú wò. Ó jẹ́ rọra fi mọ, ó jẹ́ ṣera ẹ lólùfimọ, kó rọra fi mọ lẹ́gbẹ̀ẹ́ kan, kó rọra dákẹ́ ẹnu ẹ. Kí má yẹ̀yẹ́. Mi níbẹ̀ pariwo bọ̀, màá máa yẹ̀yẹ́ silently láàrin èmi àti ẹni. Bọ̀ torí ẹ ò pé ó robó mọ̀ọ́rọ́ sọ.
Nǹkan tẹ
Ó mi ì fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ o, bọ́ jẹ́ ń sọ fún ẹ.
ó ta lé mọ lórí nǹkan tẹ máa gbọ́ nìyẹn. Ẹ lọ wá ṣẹ́ṣe. Ọkùnrin ti já. Ayé ìgbà tọ́lọ́run ṣòfin, ayé ìgbà Bethlehem àti Jerusalem ni. Kò tí wọn ò tí ì kírètì Èkìtì, kò sí Oǹdó, kò sí Kòròdú àtèkó, kò sí Lẹ́kí, kò sí Banana Island, Jerusalem, synagogue, Israeli. Ẹ rí ibi tó ti dárúkọ Nàìjíríà ní Bible, ẹ ti ya wèrè. Israel tó dárúkọ nínú Bible, ó sì yẹn $60. Ethiopia tó dárúkọ nínú Bible, ó sì yẹn $60. Nazareth tó dárúkọ nínú Bible, ṣé wọ́n dárúkọ Òṣogbo nínú Bíbélì? Ṣé Èkìtì Ìkàrẹ́ wà nínú Bíbélì? Ṣó wà ń bẹ̀? Ṣé Anambra State wà ń bẹ̀? Ṣé Ondo State wà nínú Bible? Ṣé Ìbàdàn, Kwara, Ọ̀yọ́ wà ń bẹ̀? Ṣé Ọ̀yọ́ wà ń bẹ̀? Ṣé Èkìtì wà ń bẹ̀? Ṣé Anambra wà ń bẹ̀? Ẹ máa ní ẹ Ọlọ́run ní kọ́ máa ẹ máa tó bá ti di ọ̀rọ̀ wípé kí ẹ mú bùkátà, kẹ́ ẹ mú ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ yí síra yín, nígbà yẹn lẹ máa mọ̀ pé ẹ má ṣàṣe kiri kan. Ẹ bá ti fi Òṣogbo àti Èkìtì wọ̀n mí nínú Bíbélì, tẹ́ ẹ ti fi Kwara, Abẹ́òkúta, Gbàgúrá wọ̀n mí nínú Báíbù, tẹ́ ẹ ti fi Ondo State, tẹ́ ẹ ti fi Anambra, Èkìtì, Ekenedili Ṣúkú, Àbújá, Lọ́kọ́jà, Niger, tẹ́ ẹ ti fi wọ̀n mí nínú Báíbù, mi ní sọ bẹ́ẹ̀ mọ́ pé kọkùnrin má, mi ní sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin wèrè játijàti, ó dàbọ̀.